Ẹ jọ̀ọ́, bá wa sọ ìtumọ̀ ọba Ẹ̀là. Ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ sà?
Ok. Tí a bá ní kí a sọ̀rọ̀ nípa gbogbo ohun tí Olódùmarè dá, wọ́n máa ń ní aṣojú pàtàkì, wọ́n dẹ̀ máa ń ní olórí. Tá a bá ti bi àyè àwọn babaláwo wò ó, olórí ó pín sí oríṣiríṣi ọ̀nà. So àwọn tí ó jẹ́ ọmọlẹ́yìn Ẹ̀là tí a tún ń tẹ̀lé Ẹ̀là, gbogbo wa babaláwo ni wá. Ẹni tí ó jẹ́ olórí nínú wọn ni wọ́n ń pè ní ọba Ẹ̀là. Ọba Ẹ̀là yìí a ti ń jẹ́, tí wọ́n ń jẹ́ ní Ọ̀yọ́, tí wọ́n ń jẹ́ ní Èkìtì, tí wọ́n ń jẹ́ káàkiri fún state. Ṣùgbọ́n nígbà tí ó yá, Olódùmarè ní.